Bí ti pọ́dún kan lókè èèpẹ̀, ó já sọpẹ́. Táyélolú David pẹ̀lú ọmọ Kẹ́hìndé Daniel, ọmọ Benjamin ló tún fojú rọ́dún abilọ́mọ. Ìkókó àná rèé o, a ti dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà lókè. Àyìn ọdọọdún ní sápónrúwé o, ojoojúmọ́ lórí ta ń gbẹbọ kára ó le koko. Lọ́tún lọ́tún là á bọ́jọ́, lọ́tún là á bóṣù. Lọ́lá Elédùmarè, kẹ́ lògbà yìí pẹ́pẹ́pẹ́. Káṣẹ́ni lórí ayé má ṣe rí tiyín gbèsè, kẹ́ ẹ lògbà yìí pẹ́, kẹ́ ẹ gbélé ayé dolú ọmọ. Ńṣe ni ẹ dàgbà, kẹ́ ẹ dògbó, kẹ́ ẹ gbénú dúníyàn yìí dènìyàn yìí bámúbámú. Iṣu ọmọ ó jiná fáwọn tó níyín jẹ, ẹ ní fàìsàn lògbà. Ó káre èjìrè ará ìsokùn, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá. Èjìrẹ́ ará ìsokùn, ẹdúnjọ bí ọmọ agbórí igi rétérété. Ọ̀kan ń bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Òbẹ́kìsì bẹ́kẹsẹ̀, ó bẹ́ sílé alákìsà, ó sa alákìsà dónígbà aṣọ. Gbajúmọ̀ ọmọ tí gbàkúnlẹ̀ ìyá, ọmọ ńlá ni wọ́n tí gbàdọ̀bálẹ̀ bàbá tó bí wọn lọ́mọ. Bí Táyélolú ṣe ń lọ níwájú lọ́mọ Kẹ́hìndé ń bọ̀ lẹ́yìn. Táyélolú làbúrò mẹbí, Kẹ́hìndé lẹ̀gbọ́n. Olórí ire sániyín o, ẹ̀ ní dẹni àwátì. Wọn ò ní wọlé onígba ọmọ kí wọ́n má pa onígba ọmọdé lókọ̀dà. Ọba ọmọlẹ́yìn jẹ́ ìyá Táyé, ìyá Kẹ́hìndé ni wọ́n mọ̀ pẹ́ni tó bá bí wọn lọ́mọ. Ẹ ti sọdún ọdún òní láṣẹ lọ́wọ́ Olúwa, ìrọ̀rùn tún ní bódẹ̀mí. Ó ti yá, dákun jẹ́ a lọ sífẹ̀ẹ́ àbùrẹ́ níbi tí wọ́n ti gbé bí ìyá yín lọ́mọ. Ó ti yá, ẹ jẹ́ a lọ, ẹ jẹ́ a lọ sífẹ̀ẹ́ àbùrẹ́, adádé owó rẹ mọ níbi ojúmọ́ rẹ ti gbé mọ́ wáyé. Kọ́mọ Táyé mọ́ síwájú, kí Kẹ́hìndé mọ́ bọ̀ lẹ́yìn. Àjànàkú akéwì ṣetán láti kì wọ́n dénú ilé ìyá ẹ̀. Ó káre ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́, ìpè ọ́ ní ẹ̀rù jẹ̀jẹ̀. Ẹ̀yin lọmọ mọ́ramọ́ra tí ragbẹ́ ní lóòjọ́. A kì í dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ́ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Báàrẹ̀ ni ó dúró tó kí wọ́n nífẹ̀ẹ́ wọn ò tó lú. Báàrẹ̀ ni tó bẹ̀rẹ̀ tó kí wọ́n nífẹ̀ẹ́ òye, ẹ̀bọ̀ra ní bọ́rú wọn lásọ. Kò kúrú kò ga, kò ga kò kúrú ni wọ́n ń kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé. Ẹ̀yin lọmọ ajílàlà ọ̀sọ́ oníkélé lẹ́funlẹ́fun. Ẹ̀yin lọmọ olódò kan òdèrèrèrè, ọmọ olódò kan ọ̀tàrà, odò tó san wéréke, odò tó san wéréke, odò tó dẹ̀yìn ọ̀sìn ilẹ̀ tó dàbàtà. Àyìn asákẹ́kẹ́ ojú ò gbọ́dọ̀ bù mú, àbàjá ojú ò gbọ́dọ̀ bù wẹsẹ̀. Sọ̀bọ̀rọ̀ bonílà nínú jẹ́ irú wọn ní momi odò náà gbẹ nílé yeye tó bí yín lọ́mọ. Sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí, ẹ kárekáre, ọmọ ọba níyín tí ò ní kọ̀là. Àyìn ẹ ṣètọ́jú ìyá yín Àìná Òrósùn, olóríire ẹ̀dá, ìyá alálùbáríkà, kóríjẹ́ olùgbà yìí pẹ́pẹ́pẹ́. Ẹni ẹlẹ́ni kò ní gbàṣe ìrẹsẹ̀ lórí ọkọ, lórí ọmọ. Àìsàn kéré ó tóbi kò ní gbé ọdẹ, o sì ní fẹ́ ru ẹ sọ́ọ̀yàn báyé bá ń jáyé. Lórí ọmọ Táyé tó fi dórí ọmọ Kẹ́hìndé, o ò ní bá wọn tan náà wo sàréè. Ẹ̀dúnjọ bí ó yẹ ẹ tẹ́tí ẹ mọ́ ń gbọ́ o. Mọ́lẹ́ ẹ ti dọdẹ, ẹ ti pàgbọ̀nrín, ẹ ti júbà, ẹ sì ti pòkété. Kíkú oore yín kétékẹ́, ẹ gbórí ìtẹ́ pàṣẹ igba ọdún láyé, ọdún kan ní í ṣe. Ń ṣe ni ẹ dàgbà kẹ́ ẹ dògbó, ẹ ò ní fọdún èyí sòpin ìrìn àjò báyé bá ń jáyé. Ń ṣe ni kẹ́ ẹ pẹ́ bíi mọ́pẹ́ o, kẹ́ ẹ bá wọn lẹ́mi tó gùn lókè èrùpẹ̀. Ẹ dákun, ẹ ṣètọ́jú bàbá yín Mr Benjamin, bàbá alálùbáríkà. Ẹ ní kánjú kú lórí jíjẹ, lórí mímu, ẹ ní rí ṣòro. Iṣu ọmọ jiná fún yín jẹ, àti bàbá àti màmá tó fi dórí ẹ̀yìn ìbejì, láṣẹ lọ́wọ́ Olúwa, ẹ̀ ní dẹ́ni àwátì. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí.